Hey, tuntun tún ti ṣẹlẹ̀ o. Mummy Anna Mayowa ti sọ̀rọ̀. Kí ló sọ nípa Lizzy Anjorin? Ẹ jẹ́ a jọ wo fídíò yìí, ká tún pàdé ní comment section bá ṣe máa ń pàdé, kó ní kálukú sọ opinion ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má lo derogatory language rárá o. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, kẹ́ dẹ̀ máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ó yẹ tẹ subscribe button yín kíákíá. Ọwọ́ tẹ fi ń like, tẹ fi ń share, tẹ fi ń comment, tẹ fi ń subscribe, ẹ máa ní fi gbọ́mọ sí i, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́ lágbára Ọlọ́run. Òkè òkè lọ́wọ́ yẹn máa máa lọ o lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Telling you, testimony upon testimony, back to back, wàá máa nísinmi. Gbogbo àwọn ìsinmi tó kì í ní lọ́jọ́ tó ti pẹ́. Àní mo come over, mo start all over. Rìnrìn àjò pẹ̀lú Lizzy, káyé ẹ bàjẹ́, káyé ẹ di gúgú. Ní ó ní mi irú ojú ẹ̀mí lèmi ò lè wò láìláì. Bá mi lọ screenshot ojú ẹ̀ wá tó máa gbé àdèlè sọ. Ẹ mọ̀ pé mi bá gbélé torí tẹ́yìn náà bá wo gbogbo show tó ṣéyàn lè ṣe wo show yẹn kó ní ojú tó fine báyìí. Kò possible kó ní ojú báyìí, kò possible. Àwa wọ tó bá wá wọ glass, tó bá wọ glasses yẹn báyìí, á wá dà òkú tó wà ní cemetery. Ẹ mọ àwọn òkú tó bá ti kú tó wà ní cemetery yẹn, á wá dàbí òkú, ó wá jọ òkú tó ti ẹ̀ ń bá wá ti wá wọ jígì yẹn, ojú yẹn á wá di mẹ́rin, á wá yọ kọ̀ǹbọ̀ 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 kọ̀ǹbọ̀. Lizzy ló wá di ẹni igbá àkólẹ̀ kiri. Anybody can know nọ́gìsì òfin ọwọ́ ààrẹ balẹ̀ ayé ẹyẹ jẹ́. Ah, ẹni ọkọ, ah, kò tiẹ̀ lè fún mi ní wàhálà ni. Ẹni ọkọ tó bá máa fún mi ní àwa máa lọ. Ó bè mí kọ́ bú mi kọ́ sọ yìí pé ó tútù lọ fọkọ mi, of course, torí èmi ò ní jà fún ọkùnrin kankan. Ṣé mi àti bàbá Máyọ̀wá ò jọ gbé ni? Àjọ gbé náà. Ṣé wọn ò bully bàbá Máyọ̀wá ti mí ti picture ẹ̀ kí wàá máa jà lójoojúmọ́ pé o bully bàbá Máyọ̀wá, o bully bàbá Máyọ̀wá? I don't care. Èmi débi tí mo dé láyé mi, kò sí nǹkan tó lè bully, kò kàn mí. I am looking for money. Owó, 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 owó ni, torí àwọn ọmọ wa tá à ń bí kó lè máa ṣe rere nu ayé. Àfíìsì wa ní pé nítorí pé Lizzy ti fún 100,000, àwa wá síta, á ní Ìyábọ̀ pé òun ìwọ ìdọ̀tí àánú. Ìyábọ̀ á pè ẹ́, ó máa ó yẹ kó lọ gbàlù, kó lọ máa jó òní, kó sọ pé kí ló dé tó ṣe gbà àwọn tó ń kọrin báyìí, kó ní pé ah, Ìyábọ̀ pè ẹ́, odidi queen mother, queen mother of the Africa, queen mother worldwide. Ó yẹ kó lọ gbàlù ní kó máa sọ pé nítorí ẹ̀ ló ṣe ń jó, bí o ti mọ̀ pé ta yí ẹ ti da, o ti bọ́ sínú ọlá ńlá. Ó mọ̀ pé àwọn kan wà nínú ayé yìí tẹ́ pé wọn ò dìgbà láti fún ẹ lówó, pé wọ́n tiẹ̀ mọ̀ pé àwọn person yìí ló ń tẹ̀lé, ayé ẹ̀ ń da lẹ́sẹ̀kẹsẹ̀ ni, pé wọ́n mọ̀ pé these are the people that you are following. Kó o ta ìgbẹ́ fún wọn, wọ́n á rà lọ́wọ́ ẹ̀. Kó o mú ìgbẹ́ báyìí, kó o pọn, wọ́n á rà lọ́wọ́ ẹ̀. Anybody wo ló sọ pé òun tajà lọ́dọ̀ Lizzy tó rí ọjà rà, tó rà lọ ọjà kankan lọ́wọ́ ẹ̀? Gbogbo wọn lọ ni, gbogbo wọn wọlẹ̀ lóòyẹ ni. Ta ló gbé ọjà dájẹ́ lọ́dọ̀ Lizzy tó rí ọjà yẹn ta? Nobody, nobody. Èpè ṣá ni, èpè ṣá ni, èpè ṣá ni, èpè ṣá ni. No, you can control yourself. How many hours mo ti wà ń bíbá yìí sí? Orí mi kí n máa ṣépè, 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 ṣe. Ọlọ́run ò ní jẹ́, Jésù ò ní jẹ́. Orí pé tí bá bíyàn gan, mo máa ń sọ pé kẹ́ni yẹn jọ kó má bínú, because ìgbà míì ó máa jábọ̀ wàá tẹ̀ sáré sọ pé kó má bínú, má jẹ́ ń ṣe báyìí, because it is your mouth tó fi sọ̀rọ̀ and you can control yourself as well. Ó wà nílé control ara ẹ̀, wàá máa ṣépè. Ta ló wọ́n yà láyà ẹ̀ mọ́? Kò sẹ́ni tó wọ́n ẹ̀ mọ́. Ìwọ ló láyé ẹ̀ wá ń bàjẹ́, ohun ẹ̀ wá ń jẹrà. Mi tẹ̀ kí gbàgbé kí n mú kinní yẹn, mo fẹ́ fi kinní yẹn ohun ẹ̀ Lizzy. Ọlọ́run tó bá lè fún mi ládírẹ́sì, ọmọ sẹ́ǹdì ẹ̀ sí ẹ. Wọ́n ti sílẹ̀ ẹ, wọ́n sílẹ̀. Èmi kò ti mú fọ́tò ẹ, màá lọ fi wọ́n níbi tó máa ti ń ṣe gbogbo skin àwọn èèyàn. Kíákíá lọ́mọ ẹ máa gbẹ, I'm telling you. Ó mọ àwọn ọkùnrin tó máa ń ní kinní kan báyìí ní ẹ̀yìn lẹ́yìn ọ̀hún náà, Kíákíá tó wá fi kíní yẹn sí báwo máa lọ ni. Mo fẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ mú kíní yẹn wá, mo gbàgbé ni torí mo kúrò lé too early láti gbé ọjà lọ. Tó gbà tí mo dé sí, mo gbàgbé, ó dùn mí gan. Tó mo sọ pé máa fi wọ̀n ẹ́. Tó bá fẹ́, máa bẹ́ẹ̀ send £81 ni màá ra méjì fún ẹ kó tó lo ẹyọ kan tán. Tó bá wá sórí social media, ọ̀hún ẹ máa fine ni kó tó lo ẹyọ kan tán. Gbogbo ojú ẹ tó ń ṣe kọ̀lìkọ̀lì kọ̀lì kọ̀lì, kó tó lo ẹyọ kan tán, màá ra méjì fún ẹ. Mi ì ní lè ra púpọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá ti tán, wàá máa ra fún ara ẹ. Wàá rí gbogbo ọmọ ẹ, ò ní rí bullshit níbẹ̀ mọ́. Gbogbo ẹ máa clear off. Wàá dẹ̀ fún ẹ nísinmi àti yẹ, because o number one, ò ń lọ sí spa easy, ò ń lọ sí spa. Ó ti yẹ ẹ́ sìn, ò ń lọ sí spa láti lọ ṣe ara ẹ. Ò ń ṣe wọ́n wo àwọn tó kù ẹ. Tí Ìyábọ̀ bá stress lọ, stress lọ láàrin one week, at least ó yẹ kó tiẹ̀ máa ṣe bí twice in a month. Ò ń ṣe nǹkan kan, ò lọ spa, ò exfoliate, ò ń ṣe nothing, ò ń sùn dáadáa, ò máa ní sleepless night. Gbogbo nǹkan yẹn ló ń ṣe ẹ́. Wàhálà Facebook ó kó sáyà nígbà tí màmá Ẹsábọ̀dù àti Dọ̀kásì ń jà, ìwọ ló kó yẹn sáyà, ó kó sáyà ní. At the end of the day, wọ́n dàlẹ́ ẹ lórí sí. Ó kó gbogbo ẹ̀ sáyà ní. Ọlọ́run ló tiẹ̀ ní ó dá sí. Tá ló dá sí ní week yìí sì kò bá tún máa lọ gòǹbé náà ní week yìí ó bá tún jẹ. Tá ló ń wá àwọn méjèèjì ní bọ́tọ́ Ọlọ́run ló sọ yí pé ìwọ ló máa paná ọ̀rọ̀ yẹn. Aláyé bàjẹ́. Ìyábọ̀ lówó, Ìyábọ̀ dẹ̀ fìdí pọ̀lọ́. Níbo ló ti rí owó tó fi wá ń fìlì pọ̀lọ́? Níbo ló ti rí? Ìyábọ̀ ò níṣẹ́, wọ́n rùn ló wà. Kí ló kàn ya ẹ bẹ́ẹ̀? Ṣó wá béè lọ́wọ́ ẹ pé kò gbalé fóun? Ẹ alára ní ara ọ̀rọ̀ òun, èèyàn nípa ara ọ̀rọ̀ òun, kí ló kàn tiẹ̀ bẹ́ẹ̀? What is your business with people matter? What is your business? Ìwọ ló máa rẹ́ni tó comment, ìwọ ló máa rẹ́ni tó dìde, ìwọ ló máa rẹ́ni tó ah, because you are jobless. God, you just want to talk. I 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 want to talk. Òjò ń jẹ gidi. Òjò ń jẹ gidi. Gbogbo ilé ayé ìjà ni. Ìjà ló fi gbogbo ilé ayé ẹ ṣe. Ọwọ́ ò clean. Ò ní fọkànbalẹ̀. Láti yẹn gangan, ò ní fọkànbalẹ̀ láti fẹ́ láti gan. Mi ìwò bí ẹjọ́ ń sùn lórí bẹ́ẹ̀dì. Torí ẹ̀ níjọ sùn lórí bẹ́ẹ̀dì, wàá jáde lóru wàá ṣe ṣò. Ẹ̀ níjọ sùn lórí bẹ́ẹ̀dì kí wàá jáde ṣò lóru. Pé mo ti kọ́dù, ọkùnrin kọ́dù mi báyìí, ó ti fún mi ní bàbá pọ́wọ́ lálẹ́. Màá wá jáde lóru láti wá ṣe ṣò. Ibo mo tiẹ̀ ti fẹ́ jáde, awọ́ mi mọ́ra padà ni. Èmi tí mo láìkí kọ́dù. Mo wò bóyá bí mo ṣe máa ń lọ́mọ pillow mi yẹn, bí mo ṣe máa ń lọ́mọ pillow yẹn, kò sẹ́ni tó lè gba pillow yẹn lọ́wọ́ mi. Tí baby dábẹ́ sí Johnson lórí bẹ́ẹ̀dì kan náà, tó bá ní pé ah, èmi tó yẹ kó lọ́mọ wà dé máa lọ́mọ, tó yọ pillow yẹn kó lọ́wọ́ mi, ó ní à pillow yìí ò ní sí lórí bẹ́ẹ̀dì yìí mọ́ o. Máa ní à pillow mi mà ní mi ìbá mú dá mi ní sùn ní má worry. Tó o bá mú pillow yìí dání ò ní sùn àbí. Tó bẹ́ẹ̀ ní gbé orí mi, ó yá kọ́ mọ́ mi, èmi ní pillow ẹ̀ ń sìn. Ah, èwo ni àwa mẹ́ta ní orí bẹ́ẹ̀dì gan? Because I'm used to it. Ẹ má gbàgbé pé mo ti wà single for too long. Ó ti yẹ yín sìn. So tí bá ń sùn, mo máa ń mú pillow, ní pillow, special pillow yẹn, ó soft dáadáa, mo máa ń mú dání sùn ni. Ó ti yẹ yín sìn. So still náà ta ṣe jọ ń gbé, má ṣe mí pillow ìjọkan nínú bíi pé gbé pillow yìí fún mi kó ká mọ́ èmi jọ. Báwo la ṣe máa ní wàá tún gbé sí àárín wa, wàá tún gbé pillow yìí sáàrin wa? Ṣó ní nǹkan kan ìwà àti pillow yìí ni? Àti gba ẹni mo kì í lo pillow mọ́. Mi ì believe pé èmi àti pillow yẹn a lè yára wa. Mi ì believe ẹ̀. Mi ì believe pé èèyàn máa cuddle mi, màá dẹ̀ sùn dáadáa bẹ́ẹ̀. Because mo tí n bá lo pillow yẹn, ọwọ́ máa ro mí. So gbogbo kíní yẹn ti wà lára mi pé ah, tí mi bá ti lo pillow yẹn, ọwọ́ màmá máa ro mí kẹ̀. Ọwọ́ kankan ò ro mí kankan. Ò gbádùn bọ̀bọ́ yẹn gan.
Láti. Láti kò gbádùn ayé ẹ̀. Gbádùn ọ̀rọ̀ yín. Ẹ mo wá jà fún family mi ni, mo wá jà fún family ẹ̀, wá poke nose sínú ọ̀rọ̀ Mohbad, wá poke nose. Ìwọ́de ló jẹ́ ká mọ̀ pé o máa lọ bá Gistlover.